Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìkejì mi blessing, Dèmọ́lá ò bá mi sọ fún ìyálà ìhà wàláì ọmọ tó jọ mọ́ mi. Ògo àgbáyé, Ìkejì mi blessing, kò lẹ́nu rírọ. Ògo àgbáyé, ó pọ̀ ó pọ̀ ó pọ̀ nínú ìyá wọn. Màmá rẹ̀ ilẹ̀ ló kọ́lé sí. Ìkejì mi blessing, ẹ̀ Ìkejì lórí àmì àṣẹ ìdá aláwọ̀. Ẹni tí kò ní àpàdá ìgbà ó olúmọ. Ẹni tí ò ní ọ kò ní kọ́. Ìkejì ló ní sọ pé ẹni tí ó ní ọ kò ní kọ́. Mo wá ní bàbá ẹsẹ̀ tí bàbá mi sọ fún ó ní ní ìdáyé. Tẹ́lẹ̀ sọ fún ìbàrẹ̀ bàrẹ̀ àwọn títí ní tọ́sọ́là onígbẹ̀yẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní àwọn kápẹ́ ó ti dòyìn ká. Sọ fẹ́ wá ìbà onímọ̀ tó wáyé. Àwọn títí ní tọ́sọ́là bàbá ní ká bẹ̀rẹ̀ ṣe. Ó dá òkú. Kápẹ́ sọ fún òun dá ọ̀sán. Ìkejì alára tó kò ní sí ọ̀sán. Ẹsẹ̀ sí ìwọ tó pọ̀ bí ẹja ń gbàgbó. Májẹ̀mú tó kù ọjà òkun. Ìdarí àgbẹ̀ láyé. Ọ̀dà òkun. Ọ̀dà ìrọ̀lẹ́. Ojú ọ̀run onílẹ̀ fún ó. Ó tóbi méjèèjì láìrìn àjò. Ó mú ẹ̀dá gbádùn ẹ̀dá wáyé. Tàbí ibi ẹ̀mí gbà lọ́ba. Owó ọ̀fẹ́ ní ọdún ní. Ẹni tí ò ní ọ, kò ní kọ́. Ẹni tí ò ní ọ, kò ní kọ́. Kápẹ́ ẹni tí ó ní ọ, kò ní kọ́. Ẹni tí ó ní ọ, kò ní kọ́. MBS sọ fún mi pé ẹni tí ó ní ọ kò ní kọ́. Ọlọ́pàá mi sọ ẹni tí ó ní jẹ́ odúpẹ́, ẹni tí ó ní jẹ́ odúpẹ́. Kúrò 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 kejì kúrò kúrò mọ́nà ẹni ẹgbẹ́ ọlọ́nà. Àwọn ọmọ February ló ń bẹ níwájú rẹ̀. Ẹni tí ó ní jẹ́ odúpẹ́ sẹ́, ẹni tí ó ní jẹ́ odúpẹ́. Ó dé láàárín ọkùnrin ènìyàn, òkè láàárín lọ́rùn, ó dé láàárín ọkùnrin ènìyàn. Ọ̀nàrẹ́bù kọ́lẹ̀gọ́ kẹ́tọ́ padà sí Amẹ́ríkà. A gbọ́dọ̀ gba nọ́mbà, spy number fún Kejì. Wọ́n tún fún mi lẹ́kọ̀ọ́. Wọ́n ti já mi lẹ́kọ̀ọ́. A gbọ́dọ̀ gba spy number fún Kejì. Kẹ́tọ́ padà sínú Amẹ́ríkà. A gbọ́dọ̀ gba spy number fún Kejì. Kejì, ẹni tí ó ní ìdí odúpẹ́, ẹni tí ó ní ìdí odúpẹ́. Òde láàárín ọkùnrin ènìyàn, òde láàárín ọkùnrin, òde láàárín ọkùnrin kó wá bá aṣọ rẹ̀ yá. Ìkejì máa sọ fún wọn, ọ̀rọ̀ kò ti tán ra ń ta. Ó pọ̀, ambassador. Èèyàn bọ̀ sí wọn la gas, bá mi tọ́jú.
Àyàbọ̀lẹ̀ pẹ̀lú. Ọ̀sùn bẹ nínú ilé sábà dẹ̀gẹ̀ bọ́. Bossman ọ̀làǹgà. Òyìnbó elépo. Ó sanwó ìkejì ní blessing. Bossman. Ọ̀sùn òyìnbó elépo. Ṣèbówó elépo ni mo ná. Owó elépo nílé tán. Owó lọ́nà méjì. Owó elépo. Ọba tó ní bára òwò mọ́. Bossman. Àgbàlagbà gbàgbà. Èèyàn kejì ní blessing Bossman ló sanwó lọ́wọ́lọ́wọ́. Ta ló ṣàgídí ṣàgídí agídí ọ̀rọ̀ o. Àjíbọ́lá ní omedo. Bossman, ta ló ṣàgídí agídí ọ̀rọ̀. Bossman ọ̀rọ̀ rádì gẹ̀dì gẹ̀dì gẹ̀dì. Ojoojúmọ́ ni mo jẹ nínú ọlá ẹ̀, mi ò tẹ̀lé bá ẹ bú ẹ. Àbí tọ́jú náà
I want to see if I can tighten it. The way it's falling off and falling off.
Ẹ káàbọ̀ sí agbára pàṣẹ. Wọ́n ní mo lẹ́rù kúrò níbi. Bọ́sùn bàbá rí ẹ yóò máa ṣọ̀tẹ̀ fún wa pa. Òyìnbó yóò parí sódà tó. Bàbá bẹ̀ ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Báwo ló ṣe lè ṣe ní ẹ̀sìn síbílà? Wọ́n bí yẹn, bàbá Davido. Ṣé orí lò àbòyí ẹ lọ́wọ́? Ìmọ̀ ọba tí mo ti di gẹ́gẹ́ ẹ̀dá o. Bàbá Davido. Ó yá bàbá tí ṣé orí lò àbòyí Gbogbo ọdún wo from Russia, ṣọ́ọ̀tà tí ó ra ìkò dára kótó. Ọdún wo from Russia, ẹ bá mi kọjú màmá tí mi, happy wedding anniversary o. Mọ̀mí tí mo sọ kọ́ tán sí ojú ọ̀ṣẹ́. Ó yá máa sọ fún wọn wípé ẹni tí ò ní jó dúpẹ́. Ẹ bá tọ́jú gbé Sàgánò. Olúwa tó ìwọ̀n mi tí happy wedding anniversary to you. Ẹni tí ò ní jó dúpẹ́, ẹni tí ò ní jó dúpẹ́. Ayé olúwa káyọ̀ sáyé, ó dé láàárọ̀ pé ènìyàn fún ilé láàárọ̀. Olúwa káyọ̀ sáyé, 92 years. Ah, ó ta mọ́tò, ó ra mọ́tò, ó tún fi mọ́tò tọrẹ. Bàbá Davido aṣèwà bí, àwọn aláàbí bí, Bàbá Davido aṣèwà bí. Bámi wọ́n kọ́ àdìtì pépé pépé. Tí ó bá sanwó ẹ̀. Ìkejì sọ̀rọ̀, ìkejì sọ̀rọ̀, warehouse. Ọlọ́run ló yà ọ́. Ìkejì ó ti wá bá mi bí tẹ́lẹ̀ tí bá ti rí warehouse. Ọlọ́run ló mọ ibi tí spirit yẹn ti máa ń wá. Wàláì. Wọ́n máa ń sọ̀rọ̀ surprise ní gbogbo Naija. Láfíríkà lọ́wọ́ yìí warehouse sí, òun la fọwọ́ sí, òun la ní gbogbo. Simelat warehouse ló ń ṣe gbogbo lọ́wọ́lọ́wọ́. Elédùmarè kó bá wa kẹ́ dáadáa. Warehouse ẹ̀ Ọlọ́run ló yà ọ́. Surprise àgẹ̀lì tọ́lọ́run rán sí mi. Warehouse púpọ̀ lọ́rọ̀ mi o. Ọlọ́run surprises, Ọlọ́run surprises, Ọlọ́run ló yà ọ́. Sílọ́dọ̀ sọ fún àgẹ̀lì tọ́lọ́run rán sí mi. Warehouse púpọ̀ lọ́rọ̀ mi o. Ọlọ́run surprises. Lóyà bàbá ṣe kí lọ́lọ́ pé. Sọ fún bàbá Davido. Lóyà ọ̀rọ̀ sanwó. Ó sanwó ìkejì mi Ojúlé tẹ̀rí ẹ̀ kò ṣe jíjà lọ. Láì sáré láì bàbá gbogbo ọmọ ọdún náà dùn ṣé wọ́n kí ló dé ní bọ́ sọ́kẹ́jì. Bàbá lọ́wọ́ jẹ́ tó aṣọ rẹ̀ bí oṣù tó bá tún jẹ́ pé owó ni ìkejì tó pọ̀ jù olùdájájọ́ ìkejì lélẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.